Ṣèyí Mákindé, ẹ kú oríire wíwọlé ẹlẹ́kejì. Ìfẹ́ àwọn aráàlú tó ní dákun mọ́yẹsẹ̀. Ìgbà rẹ̀ á túbọ̀ tù wá lára.
Ẹnjìnìá Olúṣèyí ọmọ Mákindé ti pèrègede. Jẹjẹjẹjẹ lọmọ Ọlátúnbọ̀sún tún ti jẹ̀mí sí i. Àkàngbé kú oríire. Ó lè máa ṣe apá rẹ̀ ó sì máa ká. Ṣèyí Mákindé wíwọlé rẹ̀ ó ní ntọ́badé. Aládéhùn ní Ṣèyí. Ṣèyí Mákindé fẹ́ràn àwọn aráàlú ẹ̀ẹ́dẹ́nu. Alákàngbé tún wá lójú àánú. Má yẹsẹ̀ o Ṣèyí. Ọmọ Mákindé jẹ́ kí rere yóò tún máa sún síwájú ní má yẹsẹ̀ ọ̀ wá ní ṣìṣe lọ́lá Ọlọ́run ọba. Ẹ ṣé àdúpẹ́ gbogbo olùdìbò fún Ṣèyí, ilé àtọ̀nà òní bàjẹ́, eré ibẹ̀ lájẹ́.
Ẹ ṣé àdúpẹ́ gbogbo olùdìbò fún Ṣèyí, ilé àtọ̀nà ò ní bàjẹ́, eré ibẹ̀ lájẹ́.
Ẹ ṣé àdúpẹ́, àdúpẹ́, ẹ ṣé gbogbo ẹni ṣiṣẹ́ fún Ṣèyí, eré ibẹ̀ lájẹ́.
Ẹ ṣé àdúpẹ́ gbogbo olùdìbò fún Ṣèyí, ilé àtọ̀nà ò ní bàjẹ́, eré ibẹ̀ lájẹ́.
Àṣẹ o, èyí àwí lónìí yóò dẹ̀ṣẹ̀. Ìgbà Ṣèyí ọmọ Mákindé àtù wá lára, ìgbà lé wa á máa lékún, àwọn olè wa á máa lé. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní rẹ̀yìn, bí ọba wá rẹ̀yìn ayé mi àti ẹ ò ní rẹ̀yìn lọ́lá Ọlọ́run ọba. Ẹ kú iṣẹ́, ẹ kú àfọmọnìyàn ṣe, àkú oríire, ayọ̀ lọ́padà já sí. Alájà Akeem bí ẹ kú iṣẹ́, iṣẹ́ yóò já sásán, ẹ kú oríire, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Lílọ sókè sódò Ọ̀túnba Ṣẹ̀yẹ Fámojúrọ̀, adúpẹ́, ayọ̀ lọ́jà sí nígbẹ̀yìn. Ìgbẹ̀yìn iṣẹ́ takuntakun Ọ̀nàrẹ́bù Lẹ́kan Sàláwù tóńtó lóye benefit àkìkà, ayọ̀ lọ́jà sí, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Àìsùn àìwo ààrẹ Ọlálékan Àlàó, òòrè lọ́jà sí, adúpẹ́ Ọlọ́run ọba. Gbogbo ẹni dá sí wíwọlé Ṣèyí ọmọ Mákindé lọ́nà káàbí kejì, àkú oríire, ayọ̀ lọ́ máa já sí fún wa. Eégún ńlá ní kẹ́yìn nígbàlẹ̀, omi ọgbọ́n tí ń sàn tí ò lórísun, Aláàjì Oríyọmí Hamzat Àkàndá o, Ọlọ́run ọba tó dá sínú ayé ọmọ ìlú Ìbàdàn, ẹ kú oríire. Gbogbo kókó jẹ́jẹ́ ayọ̀ lọ́jà sí Oríyọmí Hamzat, ẹ kú oríire. Rèébẹ̀ lájẹ̀ òkú tó láyé àdìsá mọ́ bá gómìnà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Ẹ ṣé